Gbogbo wa ní gbogbo ibi tí ẹ bá ti ń gbọ́ wa, ẹ̀yin ọmọ Yorùbá tí ẹ wà ní gbogbo ibi tí a wà ní Yorùbá land àtàwọn tá a wà ní diaspora, gbogbo ìgbà náà ni à ń sọ fúnra wa pé ká kúrò nínú Nàìjíríà. Nàìjíríà ò ṣiṣẹ́, kò dẹ̀ likely kó máa ṣiṣẹ́ àfi tá a bá ń parọ́ fúnra wa. Everybody náà ló ti mọ̀ dájú pé Nigeria was not built to work, but ìdí tí a ṣe ní hope pẹ̀lú ẹ̀ ni kò yé mi. Èmi dẹ̀ mọ̀ pé àlàyé tí kò yé ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn wa ni wọ́n ṣe ń believe pé bóyá Nàìjíríà máa ní future. Bàbá wa Professor Akintoye, wọ́n ti ṣàlàyé lọ́pọ̀lọpọ̀ fún wa àwọn ìdí tí Nàìjíríà ò likely pé kó padà síbi tó ti fẹ́ ṣiṣẹ́, débi pé a lè gbìyànjú pé ká try bí ó máa ṣiṣẹ́ àbí kò ní ṣiṣẹ́. Ìdí táwa ṣe ń campaign lójoojúmọ́ nìyẹn. Bọ̀ mò ń bọ̀ náà.
Yorùbá pátá nílùú kò náà sọ pé èdè wa jọ wá lójú àparapọ̀ dá dúró, Yorùbá nation must stand. Gbogbo Yorùbá pátá nílùú kò náà sọ pé èdè wa jọ wá lójú àparapọ̀ dá dúró, Yorùbá nation must stand. Ọlọ́run gbogbo Yorùbá pátá, gbogbo Yorùbá pátá nílùú kò náà sọ pé èdè wa jọ wá lójú àparapọ̀ dá dúró, Yorùbá nation must stand. Gbogbo Yorùbá pátá nílùú kò náà sọ pé èdè wa jọ wá lójú àparapọ̀ dá dúró, Yorùbá nation must stand. Ọmọládé tó jọjú tó lápọ̀lé lọ́gbọ́n nínú èdè àbínibí ọmọ àṣà níbí abíní tó fi débi mo lè ka lákàpé níbi tí mo bá wà mo lè fọwọ́ sọ̀yà pé Odùduwà àṣà níbí. Gbogbo Yorùbá pátá ilé lóko náà sọ pé èdè wa jọ wá lójú àparapọ̀ dá dúró, Yorùbá nation must stand. Orí bàbá ṣe pé báyìí àbá pé ó dájú àbọ̀ àmútọ̀kùn bọ̀ tí ò lọ́mọ rí nínú kò yàtọ̀ sí bóyá àgbẹ̀ bá mọ́lé láláwọ̀ dúdú láṣẹ ní àparapọ̀ kí Yorùbá dá dúró bàbá finú konú lásìkò ó dájú àjọjì máa mórí lẹ́kọ̀ọ́, Yorùbá nation must stand. Gbogbo Yorùbá pátá ilé lóko náà sọ pé èdè wa jọ wá lójú àparapọ̀ dá dúró, Yorùbá nation must stand. Ẹ pé kò ó Sunday mi, ẹ pé kò ó Sunday mi o. Agbógun má ti di akọni nínú ìyàwó. Ẹ pé kò ó Sunday mi. Akọni tó yọ ilé tó ń gbalẹ̀ sílẹ̀ lójú. Òun náà pè lálágbára. Mo mewé mo mewò mo lóògùn tó ń jẹ. Níwọ̀n bá yóò ṣe níwájú ìlú. Ojú tó ti rógun tó dẹ̀ tún ti rọ́ sáré. Má fi wé sí ẹ tó ń wò lóye sílé. Bàbá ní fádà fọmọ ẹ̀ tó bá bí. Kì í mú ogun kó tó lè ṣẹ́rí ogun. Fúnra Ọlọ́run ló dẹ̀ ṣe lákọ̀rí. Kò dẹ̀ sí lówó fi ń tún téèyàn ṣe. Ìṣesí ẹbí takọni náà ni. Olóríire èèyàn ní Sunday Igboho. Akọni Oòduà gbogbo ilẹ̀ Yorùbá. Akọni Oòduà gbogbo ilẹ̀ Yorùbá. Akọni Oòduà gbogbo ilẹ̀ Yorùbá. Ọmọ ńlá mo gbé mú Sunday Igboho. Ìgbòho òòṣà, owó bàbá dání. Bóyá tí mo bá ní Ìgbòho òòṣà, ẹ sọ fọkùnrin ogun, ọmọ májàsọ́lá, ìjàgbá ìyọ̀rọ̀.
Ní ẹ̀gbọ́n tí Àkànbí Òṣùpá, ẹ̀gbọ́n tó sọ ń bẹ̀ yẹn, ṣé kò tí tó kí a ronú pé Yorùbá land ó wà nínú ìgbèkùn? Yorùbá land ó wà nínú ibi tí wọ́n ò fi jẹ́ kí ó ní ìlọsíwájú. Wọ́n wá da gbogbo wa sẹ́yìn odi. Àwọn tó wà nílé, wọ́n kéèjì wọn mọ́lẹ̀. Gbogbo nǹkan wa ń lọ backwards, èyí tó yẹ kó lọ forward. A dẹ̀ ń sọ fáwọn tí wọ́n jọmọ Yorùbá pé ẹ má yẹ kó rí bẹ́ẹ̀. Ẹ jẹ́ kí gbogbo wa ká demand fún ẹ̀tọ́ yìí, ká gbára wa sílẹ̀, ká lè gbégbé àlàáfíà, ká gbégbé ayé tó dáa, ká lè ní ìsinmi lénìí àti fún àwọn generation tó ń bọ̀ ní ọ̀la. Àmọ́ ṣe làwọn kan ń sọ pé ká sì máa bá àwọn ẹ̀yà tó kù jọ ṣe nínú Nàìjíríà, látara pé kí ni? Látara ẹni táwọn fi jẹ tí wọ́n ro ọjọ́ ọ̀la. Bìkan tó bá jẹ́ pé wọ́n ń ro ọjọ́ ọ̀la ni, kò likely pé ọmọ Yorùbá kan á sì máa sọ pé ká tó involve nínú òṣèlú tó ń ṣe lọ́wọ́lọ́wọ́ nínú Nàìjíríà, òṣèlú tí kò mú ìdàgbàsókè wá aráàlú, kò mú àlàáfíà jáde, kò mú ètò ààbò jáde. Ẹ wo báwọn terrorist, ẹ wo bó ṣe operate. Ṣé bí terrorist ṣe ń operate ní àwọn other countries nìyẹn tí wọ́n ò ní wá solution sí? Kí ló wá dé títí Yorùbá land yàtọ̀? Torí pé wọ́n mọ àǹfààní tó ń bẹ lórí ilẹ̀ yẹn, wọ́n ò dẹ̀ fẹ́ jẹ́ kí àǹfààní yẹn kó tayọ fún gbogbo àwọn tó jẹ́ ọmọ Yorùbá nínú Yorùbá land. Ìdí tí a ṣe ń sọ fúnra wa pé ẹ má ẹ̀ ká tún gbára wa lásìkò ju àsìkò tá ti gbà lọ nínú Nàìjíríà tó ti gba àsìkò lọ́wọ́ wa, kí gbogbo wa ká jáde, ká kígbe, ká sọ̀rọ̀, ká engage. Gbogbo ohun tó bá gbà òun ni ká fún, ká lè jọ exit ìlú tí wọ́n ń pè ní Nàìjíríà yìí. Èmi dẹ̀ mọ̀ pé bí gbogbo wa bá jọ jáde tán pátápátá láìpẹ́ láì jìnnà nínú ọdún yìí, dúdùn lọ́sàn máa so, torí nígbà tí ariwo wa bá pọ̀, ihun tí gbogbo wa jọ ń sè nínú ilé, àgbáyé á bá wa dá sí i. But nígbà tí a bá jáde, tí a jókòó sínú ilé, báwo làgbáyé ṣe fẹ́ mọ̀ pé nǹkan ń ṣe wá? Ìdí tí a ṣe ń sọ fúnra wa pé níbi tí ọ̀rọ̀ dé nísìn, olúkálukú wa ká múra sílẹ̀, ká lè gbára wa once and for all. Koiki Media, bringing the world closer to your doorstep. Lórí M4 náà ni mo wà. Ẹ̀yin náà wo bí gbogbo ẹ̀ bó ṣe ń lọ látẹ̀ǹkan. Olúkálukú mọ iye speed tó máa bá lọ. Olúkálukú mọ pé mọ́tò tó wà nú ẹ̀, ó gbọ́dọ̀ wà service. Ẹ̀tọ́ ìjọba lórí títì ó wà, ẹ̀tọ́ ẹni tó ń lo títì náà tó gbọ́dọ̀ make sure pé òfin tiẹ̀ kó bá tẹlòmíì. Gbogbo eléyìí náà ni à ń sọ fúnra wa. Ẹ wo gbogbo àwọn tó ń lọ tó ń bọ̀, ń deliver ọjà káàkiri, olúkálukú níbi tó ń lọ. Bristol lèmi náà ń lọ bí ṣe ń lọ báyìí, àti drive more than an hour sẹ́yìn, a sì ní bíá less bíá over an hour tó kù. So mo bẹ̀ wá, mo rọ̀ wá, ọ̀rọ̀ yìí ọ̀rọ̀ gbogbo ọmọ Yorùbá ni, kò ń ṣe section ilẹ̀ Yorùbá kan, gbogbo Yorùbá land pátá, gbogbo àwọn tó jẹ́ ọmọlúàbí tó ń bẹ nínú Yorùbá, a gbọ́dọ̀ dìde, ká dìde tán pátápátá, ká lè gbára wa sílẹ̀ once and for all. Mo kí gbogbo wa lẹ́ẹ̀kan sí i, àjùmọ̀ṣe láṣẹ Èdùmàrè.
Ọmọ Yorùbá gbọ́ mi, létí tó lọ. Ọmọ Yorùbá gbọ́ mi, létí tó lọ. Let's stand as a nation. Ọmọ Yorùbá, Ká bẹ̀rù mọ́, ilẹ̀ bàbá wa ṣáá ní ilẹ̀ Yorùbá o. Ilẹ̀ bàbá wa ṣáá ní ilẹ̀ Yorùbá o. Àjòjì kọ̀ọ̀kan lè dé kọ́ wá balẹ̀ wá. Let's go, let's go, let's go to our nation. Let's go, let's go, let's go to our nation. Yorùbá nation ṣáá ní ilẹ̀ olóyin. Yorùbá nation ṣáá ní ilẹ̀ aládùn. Ẹ̀fọn rere fún gbogbo ayé. Ẹ̀fọn rere fún gbogbo ayé. Wípé ibi tó ládùn, ibi tá a fẹ́ lọ ṣáá nílẹ̀ Yorùbá. Yorùbá nation, we must have it.
Koiki Media, bringing the world closer to your doorstep. Àríjù bẹ́ẹ̀ lọ, ẹ ṣé gan ni.